Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala tí a fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Àlejò wa, olùṣọ́ àgùntàn ni wọ́n. Wọ́n sì jẹ́ ẹni tó ní ìmọ̀ Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run láti tọ́ni sọ́nà lórí àwọn tó bá dí kókó nípa ìlànà iṣẹ́ ìsìn sí Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi. Orúkọ àlejò wa ni Olùṣọ́ àgùntàn Olúwaṣeun Àfijésù Ṣọlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire, àlejò wa.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ káàbọ̀, atọ́kùn.
Ẹ ṣeun.
God bless you.
Inú wa dùn pé ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àǹfààní lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Thank you, sir.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú nǹkan pàtàkì kan tó farahàn nínú ìgbàgbọ́ àwọn ọmọlẹ́yìn Kristi, pàápàá ní àkókò yìí. Òun ló ní ṣe pẹ̀lú àjíǹde Jésù Kristi kúrò nínú òkú gẹ́gẹ́ bí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé mímọ́. Àjíǹde Jésù Kristi, ó ní Jésù Kristi fúnra rẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ ṣáájú ìgbà tó wáyé, àti pé lẹ́yìn ìgbà tó wáyé tán, lẹ́yìn tó jíǹde, ó fi ara rẹ̀ hàn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àkókò náà kó tó di pé ó gòkè rí ọ̀run. Ó ní a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ pé àjíǹde Jésù Kristi yìí, kí ni ó túmọ̀ sí gan-an, àti pé kí ni gbòǹgbò ìtumọ̀ pé Jésù Kristi jíǹde. A fẹ́ máa ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà lábẹ́ kókó tí a pè ní àjíǹde Jésù, ọ̀nà sí ìbálàjà àti oore ọ̀fẹ́. Àjíǹde Jésù, ọ̀nà sí ìbálàjà àti oore ọ̀fẹ́. Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Lákọ̀ọ́kọ́ ná, kì í ṣe gbogbo ènìyàn ni wọ́n gbàgbọ́ nípa àjíǹde Jésù Kristi. Ǹjẹ́ àwọn àrídájú wà pé lóòótọ́ ni Jésù Kristi jíǹde?
Ẹ ṣeun, atọ́kùn. Bíbélì wí pé láé Olúwa ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Ohun tí a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun ni ìgbàgbọ́ wa rọ̀ mọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé nítòótọ́ Jésù jí dìde. Nínú ìwé Mátíù orí 28, bẹ̀rẹ̀ látẹsẹ̀ 1 lọ́wọ́ bí ẹsẹ̀ 7, ó hàn gbangba wípé lótìítọ́ Jésù kú. Ní ijọ́ kẹta ó jí dìde. Àwọn ènìyàn wá sí ibojì ẹ̀ láti wá wò ó bóyá ó wà níbẹ̀ tàbí kò sí níbẹ̀. Wọn ò dẹ̀ rí. So ohun tí a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. So tí àwa náà dẹ̀ gbàgbọ́ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Ọ̀kan lára nǹkan táwọn èèyàn gbàgbọ́ nípa àjíǹde Jésù, tí àwọn kan gbàgbọ́ ni, ò kì í ṣe gbogbo èèyàn. Wọ́n gbà wípé nígbà tí Jésù kú, tí wọ́n gbé lọ sí sàárè, ibojì tán lọ tán gbé lọ síbẹ̀.
ibojì,
Àwọn kan máa ń ní nígbà tán gbé débẹ̀ tán, ṣe làwọn kan wá jí òkú ẹ̀. Nígbà tó wá di ọjọ́ kẹta, tán wá fi ẹlòmíì rọ́pò ẹ̀, tán wá ní Jésù ti jíǹde. Bó o lẹ ti ṣe rí eléyìí sí, ṣé nǹkan téèyàn lè gbàgbọ́ ni tàbí ọ̀rọ̀ àtẹnudẹ́nu táwọn èèyàn kàn ń sọ lásán ni?
Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, ohun tí a kọ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, a kọ wípé àwọn olórí àlùfáà ìgbà yẹn, wọ́n fún àwọn kan lówó láti lè sọ wípé wọ́n wá jí òkú Jésù ni, pé kì í ṣe wípé ó jí dìde. Àwọn yẹn nígbà àwọn ni wọ́n fi ṣe ọlọ́pàá láti dáàbò bo ibojì Jésù. A kọ wípé àwọn olùṣọ́ sùn bí òkú nígbà tí Jésù Fẹ́ dìde. So àwọn wọ̀nyẹn wà ńbẹ̀, wọ́n dẹ̀ rí i pé ẹni tí wọ́n ń gbé wọn ń ṣọ́ kò sí ńbẹ̀ mọ́. Àwọn olórí àlùfáà ló wá sọ pé tá a bá lọ sọ fún àwọn ọ̀gá wa pé lótìtọ́ ló jí dìde bó ti ṣe wí bóun máa jí dìde, wọ́n máa pa yín o. Á kúkú dára ẹ gbowó kẹ́ sọ wípé wọ́n wá jí òkú ẹ̀ gbé ni. Ìyẹn ló máa jẹ́ ààbò ẹ̀mí yín. Nǹkan yẹn náà làwọn yẹn náà bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn ènìyàn.
Ẹ ṣeun àlejò wa. Kó tó di pa mẹ́nu kúrò ńbẹ̀ yẹn, ẹ sọ lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí Bíbélì ṣe fi lélẹ̀ pé àwọn olùṣọ́ sùn bí òkú. Ẹ jọ̀ọ́, ṣé lára iṣẹ́ ìràpadà ni pé káwọn olùṣọ́ yẹn sùn bí òkú lásìkò tí Jésù fẹ́ jíǹde? Ká ní pé àwọn fúnra wọn fojú rí pé Jésù jíǹde, ǹjẹ́ ẹ lérò pé ó tún máa ìyẹn tún á tún fẹ́ dáa ju wípé kó ṣe pé ẹ̀yìn wọn ló gbà jíǹde táwọn náà ò fi lè gbàgbọ́ wípé lóòótọ́ ṣe ló jíǹde?
Kí ìfẹ́ Ọlọ́run lè ṣẹ. Ṣé Ọlọ́run ò lágbára láti sọ ìgbà tí wọ́n bí Jésù? Ṣé Ọlọ́run ò ní agbára pé kí Jésù wà ní Íjíbítì ni ẹ kó wà ní ìlú ẹ̀ ní tó fi ní pé kí wọ́n gbé lọ Íjíbítì?
Wọ́n gbé lọ Íjíbítì.
Gbígbé lọ Íjíbítì ò ní láti dáàbò bo ẹ̀mí ẹ̀. Àbíbélì wá wí pé Ọlọ́run wá padà kọ sí Jósẹ́fù pé àwọn tó ń wá ẹ̀mí ọmọ yẹn, wọ́n ti ṣe kí ni o, wọ́n ti kú, pé kán dá ọmọ yẹn padà
sí Ísírẹ́lì.
Sí Ísírẹ́lì. Kí ìfẹ́ Ọlọ́run lè ṣẹ, kí ènìyàn má bàa lè dí ìfẹ́ Ọlọ́run lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ sùn bí òkú. Ọlọ́run yàn láti má pa wọ́n. Ẹnu àwọn fúnra wọn mọ̀, wọ́n lè máa parọ́ fún àwọn èèyàn nílùú, ṣùgbọ́n àwọn fúnra wọn tó ṣẹlẹ̀ sí, wọ́n mọ̀ wípé lótìtọ́ Jésù jí dìde.
Pé nǹkan àjèjì ṣẹlẹ̀.
Jésù jí dìde.
Ẹ á jẹ́ pé Rìkíṣí ti dáyé ó tó jọ́ mẹ́ta.
Ó ti pẹ́, bẹ́ẹ̀ ni sà.
Torí àwọn tí wọ́n sọ pé wọ́n wá jíyàn gbé, àwọn ọmọ ogun ìjọba Róòmù ni.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àwọn yọ̀bọ́kẹ́ ọmọ ogun. Ṣerú àwọn yẹn náà ni wọ́n tó wá máa purọ́? Á jẹ́ pé rìkíṣí ti táyé ọjọ́ pẹ́ nù.
Ó ti pẹ́. Wọ́n ní ohun tó ń fẹ́ dáàbò bò. Wọ́n gbọ́dọ̀ dáàbò bo ẹ̀mí ara wọn. Wọ́n lè pa wọ́n. Ìdí nìyẹn ni wọ́n fi gbà láti máa sọ pé wọ́n wá jí òkú ẹ̀.
Nípa ìgbàgbọ́ pé Jésù Kristi jíǹde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ olórí àlùfáà àti àwọn àtẹ̀lé ìlànà ẹ̀sìn Júù, ó nira fún wọn láti gbàgbọ́ pé Jésù jíǹde. Bẹ́ẹ̀ náà la tún rí ọmọ ẹ̀yìn kan lára àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n ń pè ní Thomas.
Thomas, bẹ́ẹ̀ni.
Ìgbà tí àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù sọ pé tó Jésù jíǹde o, ó sì ti wá yọjú sí wa. Ó ní òun ò lè gbàgbọ́.
Àyàfi tójú òun bá rí.
Àbí tóun bá rí kóun tó fọwọ́ bọ ibi tí wọ́n ti kàn án níṣó.
kóun kọwọ́ bọ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, àìgbàgbọ́ yìí, ṣé torí pé a jẹ́ ènìyàn ẹlẹ́ran ara ni, àbí a nílò nǹkan kan ká tó lè gbàgbọ́? Kí la nílò kó tó di pé èèyàn lè gbàgbọ́ pé Jésù jíǹde?
Ẹ ṣeun atọ́kùn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, ènìyàn máa ní ìgbàgbọ́ nínú nǹkan tí wọn ò mọ̀ ju nǹkan tó mọ̀ lọ. Ìdí nìyẹn tí Jésù fi wí pé wòlíì kì í lọ́lá ní ìlú ẹ̀. Tó bá jẹ́ wípé ṣé ẹ mọ̀ pé Thomas súnmọ́ Jésù dáadáa?
Ìkan lára àwọn ọmọ ẹ̀yìn ni.
Ìkan lára àwọn ọmọ ẹ̀yìn Jésù ni. Tẹ́ bá wo Pétérù náà, òun náà kò gba, òun náà ó ṣe iyèméjì. Ṣe pé iyèméjì yàtọ̀ sí àìgbàgbọ́? Iyèméjì làbúrò àìgbàgbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pétérù náà ṣe iyèméjì, ṣùgbọ́n àánú gbà á padà. Tọ́másì ó ṣe iyèméjì tiẹ̀, ó ṣe àìgbàgbọ́, ṣùgbọ́n ó lórí ọ̀fẹ́. So ìdí tí a fi lè sọ wípé ọ̀rọ̀ ìgbàgbọ́ tàbí àìgbàgbọ́, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti nígbàgbọ́ jura wa lọ. Ṣùgbọ́n gbogbo wa tá a wà níbí, gbogbo àwa tá a bá súnmọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run dáadáa, tá a bá rí oore ọ̀fẹ́ gbà, a ní nígbàgbọ́ nínú ẹ̀.
Ìgbàgbọ́ nílò oore ọ̀fẹ́.
Ó nílò oore ọ̀fẹ́. Gẹ́gẹ́ ẹ jẹ́ kí n kàn yà bàrá. Bàbá tó bí mi lọ́mọ, ìránṣẹ́ Ọlọ́run ni. Àwọn ọba máa ń wálé wa.
Fún àdúrà. Wọ́n ní yàrá tí bàbá máa ń fi wọ́n sí. Ṣùgbọ́n mi ò gbàgbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni bàbá mi.
Kí ló dé?
Kò lówó. Kò lówó dáadáa. Àwọn èèyàn dẹ̀ wọ́n á láti oríṣiríṣi ibi láti wọ́n máa pé táwọn èèyàn wá ń wá báyìí. Kò lówó náà. So
Wòlíì ò lọ́lá nílùú rẹ̀ nìyẹn o.
wòlíì kì í lọ́lá nílùú ẹ̀.
Nílùú tiẹ̀ nìyẹn.
So ó tèkì oore ọ̀fẹ́ Ọlọ́run fún ènìyàn láti súnmọ́ oore ọ̀fẹ́. Nǹkan tó ń da Ísírẹ́lì láàmú dèní nìyẹn. Wọ́n sì ń gbàgbọ́ pé olùgbàlà kan sì ń bọ̀ tó dẹ̀ ti wá, tó ti lọ.
Tó ti lọ. Tó ti wá,
tó dẹ̀ ti lọ, tó dẹ̀ sì ń padà bọ̀ gẹ́gẹ́ bí ohun tí ìwé mímọ́ ti kọ nípa ẹ̀ láti ìwé Àìsáyà.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun atọ́kùn.
Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa ìgbàgbọ́ yìí náà ni o. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́yìn Kristi tí à ń pè ní onígbàgbọ́. Àlejò wa, wọ́n máa fi ń kọ́ wa wípé ká gba ohun tí a kò rí gbọ́.
Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a kò rí.
Ìjẹ́rìí ohun tí à ń retí, nǹkan tá a ti rí, ká ṣàgbà pé ó wà, ó dẹ̀ máa ṣẹlẹ̀. Àlejò wa, ní irú ayé tí a wà yìí nísìnyí, pàápàá jùlọ ìran àwa Gen Z tó jẹ́ pé nǹkan tójú wa bá rí, tọwọ́ wa bá tẹ̀ báyìí la máa ń gbà wípé ó jẹ́ ojúlówó.
La máa ń gbàgbọ́.
Ǹjẹ́ ẹ lérò pé ó lè rọrùn fún wa láti ṣì tún máa gbàgbọ́ wípé Jésù kan wà níbì kan tí ó kú, tó jíǹde, tó dẹ̀ padà ń bọ̀ nígbà tá a dẹ̀ tí rí, àbí ṣé ó ní apá ibi tá a ti lè ti ọwọ́ ẹ̀mí ìbọn ni? Torí ọ̀rọ̀ yìí báyìí ó fẹ́ pín sí ọ̀nà méjì. A gbọ́dọ̀ gbàgbọ́ bí ó tiẹ̀ jẹ́ pé a ti rí. Tá bá máa wá gbàgbọ́, ṣé a gbọ́dọ̀ kàn gbà wípé ó wà ní, tàbí ó ní àwọn nǹkan mìíràn, àfihàn mìíràn tó yẹ ká ní kó tó?
Gẹ́gẹ́ bí nǹkan tèmi àti atọ́kùn ti kọ́kọ́ sọ, ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú nǹkan ti ẹ̀mí, ó gbọ́dọ̀ lọ́wọ́ ẹ̀mí nínú. Kán tó wàásù Jésù sọ́pọ̀lọpọ̀ wa pé a gba Jésù gbọ́ lénìí, ẹ̀mí mọ́ ṣiṣẹ́ tó pọ̀. Bíbélì sọ wípé wèrè lọ̀rọ̀ àgbélébùú.
Ẹni tí ń ṣe
Gbogbo àwọn tó gbọ́ kọ́ ló dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn. Àwọn tí ẹ̀mí mímọ́ bá ṣiṣẹ́ lé lórí dáadáa, lọ́kàn wọn á ṣí láti gba ohun tí wọ́n sọ gbọ́. Nínú ìgbàgbọ́ yẹn ni ìfarahàn agbára ti máa tẹ̀lé. So, àwa tá a jẹ́ ìran tòní, ohun tá a gbọ́dọ̀ kọ́kọ́ gbàgbọ́ ni kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ. Tá a bá ti lè faramọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, tá a gbà á gbọ́ pé Olúwa ló sọ ọ́, ká tó mọ̀ ohun t'Olúwa ṣèlérí ẹ̀, à á bẹ̀rẹ̀ sí ní ìrírí ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ní ìrírí kó tó gbàgbọ́. Ìgbàgbọ́ dẹ̀ kọ́kọ́ gbúdọ̀ wà kí ìrírí tó tẹ̀lé. So a gbúdọ̀ kọ́kọ́ gba ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ gbọ́. Nínú ìrìn àjò yẹn, àwọn oríṣiríṣi ìrírí á bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé láti fi ìdí ohun tí a kọ́ múlẹ̀.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Ká tó mẹ́nu kúrò ńbẹ̀.
Okay, sir.
Àlejò wa, àwọn a máa wọ́n máa jẹ́ kó yé wa, torí èmi náà mo ní àǹfààní láti jẹ́ ọ̀kan lára àwọn onígbàgbọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n máa jẹ́ kó yé wa wípé tí Ọlọ́run bá fẹ́ ṣe iṣẹ́ ìràpadà, wípé ó máa ní láti kọ́ sí ọkàn èèyàn rọ̀. Òun ló máa bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan náà, ó bá mu wípé ó máa ń ṣiṣẹ́ yẹn ní ọkàn èèyàn. Àwọn tí ọkàn wọn wá yigbì, tọkàn wọn le, tó sì ti pẹ́ tán ti ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ wọ̀nyí, àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ ìrònípìwàdà, ọ̀rọ̀ ìpè sí ìrònípìwàdà tán ti ń gbọ́, àmọ́ tí ọkàn wọn yigbì síbẹ̀, ṣé ká sọ wípé àwọn ló ṣe okùnfà ọkàn yíyigbì yẹn ni, àbí Ọlọ́run ni ò tí ì ṣe iṣẹ́ tó tó iṣẹ́ lórí ọkàn wọn?
Ẹ ṣeun atọ́nà.
Torí gbogbo agbára ọwọ́ Olódùmarè ló wà.
Ọlọ́run ò dá ẹni tí ó jẹ́ wípé òun lákàn máa máa darí ẹ̀ bí robot tó ń darí kiri. Ọlọ́run fún wa ní ọkàn láti yàn, nǹkan tá a fi jẹ́ ènìyàn nìyẹn. Ó lè yàn, ó dẹ̀ lè kọ̀. Ẹ wo nú àwọn inú ìwé Númérì yẹn, nínú ìwé Deuteronomy, ó ní lónìí ó lóun dẹ̀ fi búburú àti rere síwájú yín o. Òun fi ikú àti ìyè, ó wá ní pé kí wọ́n yan èyí tó wọ́n fẹ́.
àti
Ó Wá lòun dẹ̀ wá rọ̀ wọ́n o, wọ́n yan rere, ṣùgbọ́n kò fipá mú wọn. So, ènìyàn lè yàn láti kọ ìgbàlà ọkàn èyí tí Jésù mú wá. Ènìyàn dẹ̀ lè yàn láti ṣe kíni o, láti tẹ́wọ́ gbà á. Ìdí nìyẹn, àwọn tí wọ́n bá ti wá yàn pé wọn ò ní gbọ́, Ọlọ́run ò ní fagídí mú wọn. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti yan ipa ibi tí wọ́n ń lọ nìyẹn. So bó ṣe yé mi sí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Nínú bí gbogbo nǹkan ti ṣe ń lọ, a rí àwọn ìsọ̀rí ènìyàn kan tó dàbí ẹni pé nínú ìlànà ìgbé ayé wọn, tí ó jẹ́ pé tí àwọn náà lè pè ní ìgbàgbọ́ tí ọkàn wọn rọ̀ mọ́ ni wípé kò sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Irú àwọn wọ̀nwọ̀nyí, oríṣiríṣi nǹkan òun ni a lè sọ pé ó fà á tí wọ́n fi sọ pé kò sí Ọlọ́run. Lára àwọn ohun tí a lè sọ pé ó fà á ni pé ìmọ̀ tí wọ́n ní nípa ìrírí bí ìṣẹ̀dá àti ohun tí à ń pè ní ìmọ̀ sáyẹ́ǹsì, ó wà lára ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n gùn lé tí wọ́n fi sọ pé ní tàwọn o, kò sí Ọlọ́run.
Kò sọ́lọ́run.
Irú àwọn ẹ̀yà wọ̀nyí àbí irú àwọn ènìyàn wọ̀nyí tí ó jẹ́ pé àwọn ní ìgbàgbọ́ pé kò sí Ọlọ́run, ọ̀nà wo ni oore ọ̀fẹ́ ṣe lè tọ̀ wọ́n wá? Kí ni oore ọ̀fẹ́ ṣe lè tọ̀ irú àwọn ènìyàn wọ̀nyí wá?
Ẹ ṣeun atọ́kùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa nínú ìwé àwa olùṣọ́ àgùntàn, ènìyàn kan ò lè yí ẹnikẹ́ni padà. Ẹ̀mí mímọ́ ló máa ń ṣiṣẹ́ ìgbàlà ọkàn. Ìdí nìyẹn, ká tó lọ wàásù, wàá ti kọ́kọ́ gbàdúrà nílé dáadáa kẹ́mìí mímọ́ kó fọwọ́ tọ́ ọkàn àwọn ènìyàn. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, pé o wàásù fún ẹnìkan pé kò gbọ́ lénìí, ìyẹn ò sọ pé kò ní gbọ́ láéláé. Ọlọ́run lè jẹ́ kí ó jẹ́ wípé o kàn fúnrúgbìn ni, kì í ṣojú ẹ̀ ló ti máa wù. Ìdí nìyẹn tẹ́ fi rẹ́nì míì, ó lè jẹ́ ẹni 10, ẹni 11, ẹni 20, ẹni 100 ló ti wàásù Jésù sí. Ó lè wá jẹ́ ẹnìkan lọ́lọ́run máa wá ti parí iṣẹ́ ìgbàlà ọkàn ẹnì yẹn. Ìyẹn ò sọ wípé àwọn tó ti kọ́kọ́ ṣí, tó ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn pé wọ́n ṣàṣedànù. Àwọn wọ̀nyẹn kàn gbìn ni.
Wọ́n fúrúgbìn.
Wọ́n fúrúgbìn ni. Àwọn kan ti bomi rin. Ọlọ́run kàn wá jẹ́ kó jẹ́ pé nípasẹ̀ ẹnìyẹn lẹ́nìyẹn tíṣe ẹ̀ máa gba Jésù. Mo mọ ìránṣẹ́ Ọlọ́run wa kan, ó ní kò sẹ́nikẹ́ni tó wàásù Jésù fún un tó wá bá òun báyìí tó wàásù. Ó ní ṣùgbọ́n ó lọ́jọ́ kan lòun kàn déédéé jókòó ní ayé ara òun kàn sùn bóun ṣe ń ṣe lọ yìí, bó ló máa parí ìrìn àjò òun sí. Ó dẹ̀ dédé kúnlẹ̀, Jésù, mo dẹ̀ gbà á lẹ́nu, mo dẹ̀ máa tẹ̀lé. Ó ní ayọ̀ ọ̀run yẹn kàn wá, ó dẹ̀ join church. Ìránṣẹ́ Ọlọ́run ní lẹ́nu. Pé àwọn kan wàásù pé wọn ò gbọ́, ìyẹn ò sọ pé iṣẹ́ yẹn ti kú. Àwọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ìgbà a lọ wàásù níjọ, a lọ ṣe crusade, a lọ ṣe wàá gbàdúrà, Olúwa bá ọkàn àwọn ènìyàn pàdé, rán ẹ̀mí mímọ́ níṣẹ́. Ẹ̀mí mímọ́ lè wàá ṣe é nípasẹ̀ ẹ, ẹ̀mí mímọ́ lè má wàá ṣe é nípasẹ̀ ẹ. Ìbéèrè mi wá ni pé ṣé Sọ́ọ̀lù òkì ti ń gbọ́ ìwàásù Jésù ni?
Ó gbọ́ náà ló fi ń ṣe nínú ibi.
Bí mi sí. Ọjọ́ tí ìgbàlà ọkàn ẹ wá ṣẹlẹ̀, ta ni nínú àwọn ọmọ ẹ̀yìn tó wàásù sí?
A ti gbọ́ wàásù ọ̀hún gan látẹnu Jésù fúnra ẹ̀ darí.
Ó ní láéláé, ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run máa ṣiṣẹ́ ìgbàlà ọkàn yẹn, ó wá, ẹ̀ẹ́dẹ̀ wá rí i pé àwọn tó tí wọ́n mọ Jésù dáadáa, ó ṣiṣẹ́ jù wọ́n lọ. Orí ọ̀fẹ́ Jésù wà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun atọ́kùn.
Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ló ní ṣe pẹ̀lú sáà tí à ń wà lọ́wọ́ báyìí àti àyájọ́ àjíǹde Jésù èyí tí à ń ṣe ìdáwọ́ ìdùnnú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ńlá pé àkọlé ọ̀hún ní àjíǹde Jésù, ọ̀nà sí ìbálàjà àti oore ọ̀fẹ́. Ó ní àlejò wa wọ́n ti ń bá wa tanná sí látẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ Káàbọ̀ padà. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ló ní í ṣe pẹ̀lú àjíǹde Jésù, ọ̀nà sí ìbálàjà àti oore ọ̀fẹ́. Ó ní àlejò wa, olùṣọ́ àgùntàn Olúwaṣeun Àfijésù Ṣọlá, òun ni wọ́n ti ń bá wa tanná sí látẹ̀kan. Ẹ kú kalẹ̀ látẹ̀kan, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ ṣeun púpọ̀.
Àlejò wa, Bí a bá wo n tó ní ṣe pẹ̀lú ìbálàjà, ta ni àjíǹde Jésù tó ń parí ìbálàjà fún?
Ẹ ṣeun.
Ta gan ni?
Nínú ìwé Títù yẹn, Bíbélì sọ wípé Jésù ti wá láti ṣe ọ̀rọ̀ oore ọ̀fẹ́ Jésù ti wá fún gbogbo ènìyàn. Òun ló ń kọ́ wa láti sá kúrò nínú ẹ̀ṣẹ̀. Ó wá fún gbogbo ènìyàn. Ìdí nìyẹn tí Jésù wá sọ pé iye àwọn tí ó gbà á, ó mọ̀ wípé àwọn kan ò ní gbà á. Àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Iye àwọn tí ó gbà á, ó mọ̀ wípé àwọn kan wà, wọn ò ní gbà á. Iṣẹ́ ìgbàlàjà látọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù wà fún gbogbo ènìyàn. Iye àwọn tí ó wá gbà á báyìí ló máa wá di ọmọ Ọlọ́run.
Bí ẹ ti sọ wípé ó wà fún gbogbo ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wọ́n wòye nínú àkọsílẹ̀ Bíbélì pé a bí Jésù Kristi ní orílẹ̀-èdè Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Ísírẹ́lì. Ó gbé ìgbé ayé rẹ̀ ní orílẹ̀-èdè Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì náà ló pa á.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ náà ló ti jíǹde. Ibẹ̀ náà ló gbà gòkèrè ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Kí ló ti wá jẹ́ tó kan ti àwọn ọmọ orílẹ̀-èdè bòmíì? Ọ̀nà wo ni àlàyé yìí fi fẹ́ yé àwọn ènìyàn pé ikú Jésù Kristi, ìwásáyé rẹ̀, ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ fún gbogbo aráyé ni? Ṣé bó ti ṣe ṣẹlẹ̀ yẹn náà ni wọ́n ṣe gbọ́dọ̀ gbà ni, àbí ó ní tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tó bá dé?
Ẹ ṣeun, atọ́kùn. Ẹ wo Ádámù àti Éfà. Ibì kan ní nǹkan ti máa ń bẹ̀rẹ̀. Kò di dídán kó bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀ kó tó gbàgbọ́. Ádámù àti Éfà lọ́lọ́run fi bẹ̀rẹ̀ ayé. Kẹ́nìkan wá sọ pé òun ò ní ṣe, kò sí nǹkan tó kàn òun pẹ̀lú Ádámù àti Éfà.
Kò ṣeé ṣe.
Ìyẹn ayẹ́pẹ́ ni òun ṣèyàn nìyẹn.
Ọ̀dọ̀ wọn láti ṣẹ̀ wá.
Ìdí nìyẹn tí Bíbélì sọ wípé a ó wàásù ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo ènìyàn. Nígbà yìí lòpin yóò dé. Ìdẹ́ iṣẹ́ tá a gbà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tá a gbà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìdí nìyẹn Jésù sọ pé ẹ jáde, ẹ lọ wàásù ìjọba yìí. Tiwa ni pé ká gbọ́ ohun t'Olúwa sọ. Ìjáde wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, wàásù Jésù ń gbàlà, Jésù ń wòsàn. Nínú ọ̀rọ̀ rẹ, agbára Ọlọ́run á tì í lẹ́yìn. Ẹni tó bá gbọ́, iṣẹ́ ìgbàlà ọkàn yìí, Jésù á parí ẹ̀. Ẹni tí ò bá dẹ̀ gbọ́, kò ní wá sọ wípé òun ò gbọ́, ó gbọ́ ni.
Kò gbà.
Wọ́n dẹ̀ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ òfin tí wọ́n ń ṣe ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ Ondo State ní ìpínlẹ̀ wa ń bí, tí wọ́n ń ṣe ní House of Ilé ìgbìmọ̀ aṣòfin, ṣé ẹ wà ń bẹ̀?
Ilé ìgbìmọ̀ aṣòfin. Rárá, rárá.
Èyí tí wọ́n ń ṣe l'Ábùjá, dádì, ṣé ẹ wà ń bẹ̀?
Rárá.
Ṣùgbọ́n tẹ bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sí, ṣe máa jìyà àbẹ́ ẹ̀ ní jìyà ẹ̀?
Àtọ̀ kẹran ni.
Iṣẹ́ tí Jésù Ọlọ́run ti ṣe ni tiwa ní pé láti gbà á gbọ́. Tẹ bá wo àwọn ẹlẹ́sìn kejì náà, wọn ò sọ wípé wọn ò gbà á gbọ́. Wọ́n kàn kọ̀ wípé kì í ṣe Ọlọ́run.
Wọ́n ní Ọlọ́run ò bímọ.
Ẹnìkan ò dẹ̀ bí. Wọ́n gbà á gbọ́.
Ṣùgbọ́n kì í ṣe ọmọ Ọlọ́run.
Wọ́n sọ wípé kì í ṣe ọmọ Ọlọ́run. Àbíbélì dẹ̀ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni.
Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. So ibì kan nìkan tí máa ń bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ gbàgbọ́.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́.
Ẹ ṣeun púpọ̀.
Mo máa fẹ́ kẹ́ ẹ bá wa ṣe ní àlàyé ohun tí oore ọ̀fẹ́ jẹ́ gan-an. Àmọ́ kó tó di pé máa ṣe ní àlàyé fún wa, àlejò wa, àwọn kan ti gbàgbọ́ wípé oore ọ̀fẹ́ lóore ọ̀fẹ́ ń jẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí àgbékalẹ̀ àwọn onígbàgbọ́, wọ́n gbà wípé tí Ọlọ́run bá fún ẹ lóore ọ̀fẹ́, ó tún ní àwọn nǹkan mìíràn tí o gbọ́dọ̀ fi hàn sí Ọlọ́run láti fi hàn wípé lóòótọ́ o ti rí oore ọ̀fẹ́ gbà. Nípasẹ̀ yẹn, ṣé a lè sọ wípé oríṣiríṣi oore ọ̀fẹ́ ló wà ní? Torí tó bá nìkan jẹ́ ọ̀fẹ́, èmi gbà pé ọ̀fẹ́ ni, ó fún mi lọ́fẹ̀ẹ́.
Kẹjẹ máa gbádùn ẹ̀ lọ́fẹ̀ẹ́ náà.
Lọ́fẹ̀ẹ́ náà ni.
Jésù ní oore ọ̀fẹ́ Ọlọ́run fún ìran ènìyàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, ẹ lọ wo gbogbo àwọn ẹ̀sìn tó ṣáájú Jésù. Ẹ dẹ̀ lọ wo gbogbo àwọn ẹ̀sìn tó padà wá dìde lẹ́yìn Jésù. Ẹ̀sìn bó yọ mí lójú, màá yọ ẹ́ lójú ni. Bó gé mi, màá gé ẹ. Wọn ò lórí ọ̀fẹ́ nù. Jésù nìkan ló jẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run fún ènìyàn. Ìdí tí Jésù dẹ̀ fi lè jẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run ni wípé, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ìwé Títù orí 2 ẹsẹ̀ 11 yẹn, oore ọ̀fẹ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn tó jẹ́ Jésù, ó ti jáde fún gbogbo ènìyàn, ṣùgbọ́n wá ní ẹ̀kọ́ nínú. Oore ọ̀fẹ́ òun sí láìsí ibi tí o máa gba, o gbúdọ̀ gbọ́ràn sí àlàkalẹ̀ oore ọ̀fẹ́ yẹn. Ìdí yẹn ló sọ pé ó kọ́ wa ká sá fún ẹ̀ṣẹ̀. Ìwé Títù orí 2 bẹ̀rẹ̀ látẹsẹ̀ 11 pé mo gbórí ọ̀fẹ́ Ọlọ́run, ìyẹn ò sọ pé mo lè ṣe bí mo ṣe wù mí. Ìgbọ́ràn gbúdọ̀ wà. Bí kí ni oore ọ̀fẹ́ jẹ́? Èmi àtẹ̀yin jẹ̀bi ikú Ọlọ́run. Ẹ lọ wo gbogbo àwọn tó bá Ọlọ́run ní láti ìwé Jẹ́nẹ́sísì títí dìgbà Jésù, gbogbo wọn ló jẹ̀bi Ọlọ́run o. Bẹ̀rẹ̀ látòrí Mósè, ẹni tó gba òfin wá, òfin yẹn náà ló pa, because wọ́n sọ fún pé kò ní dé ilẹ̀ lérí.
Kò sáàyè oore ọ̀fẹ́ fún.
Àwọn yẹn ò lórí ọ̀fẹ́. Kò sí àwọn tó bá Ọlọ́run rìn ṣáájú Jésù torí tí wọn ò ṣẹ̀, tí idà yẹn náà, idà òfin tí wọ́n ń gbé dání yẹn náà ò padà gé wọn lọ́wọ́. Ẹ wo Dáfídì tá a pè ní ọmọ
Jésù.
Ọ̀rẹ́ Ọlọ́run kọ́ ni wọ́n pe Ábúráhámù, àpè Ábúráhámù lọ́rẹ́ Ọlọ́run, àbí ọmọ gẹ́gẹ́ bí ọkàn mi ni a pè Dáfídì. Ẹ wo Ábúráhámù pẹ̀lú gbogbo oore ọ̀fẹ́ tó ní, ṣé Ábúráhámù pàpà fẹ́ ṣubú? Ohun tọ́lọ́run ò fẹ́ kó ṣe, ṣọ́lọ́run ló sọ pé kó lọ bá ìyàwó ọbẹ̀ ẹ̀mẹ̀rú ẹ̀?
Ó lọ bá ọmọ
Ṣé wá rí báyìí now? Ẹ wá wo nǹkan tó wá padà tí ẹ̀yìn àwọn kan ìṣẹ̀lẹ̀. Ẹ wá wo Dáfídì náà. Dáfídì, ó yẹ kọ́lọ́run fàjọba Dáfídì yá bó ṣe fa ti Sọ́ọ̀lù ya.
Sọ́ọ̀lù yá.
Dáfídì oore ọ̀fẹ́ gbà, àbí? Ṣùgbọ́n idà ò kúrò nílé ẹ̀. Ẹ wo àwọn Èlíjà, gbogbo àwọn wọ̀nyẹn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù dé, oore ọ̀fẹ́ Ọlọ́run wá wà, ṣùgbọ́n oore ọ̀fẹ́ yẹn ní àwọn má ṣe, ṣe eléyìí, ṣe eléyìí.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ mọ̀ bínú pé màá tún mú ìbéèrè kan yọ láti ibẹ̀. Nísìnyí, a rí àwọn tí wọ́n wàásù wípé à ó ti rí oore ọ̀fẹ́ gbà ó, níwọ̀n ìgbà tó bá ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ó ti di ẹni oore ọ̀fẹ́ o. Ohunkóhun yòówù tí o bá lè máa ṣe lẹ́yìn tó ti gba oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ ti dáàbò bò ọ́ o.
Kò bá Bíbélì mu.
Ẹ ṣebí ẹ̀kọ́ náà ni, ṣebí ẹ̀kọ́ Bíbélì ló fún wa ló sọ̀rọ̀ oore ọ̀fẹ́. Ṣé kí ni bó ní ká ti pè yẹn sí bóyá àlejò wa?
Ẹ jọ̀ọ́, Ẹ gbà mí níyànjú kí n lè fi ẹsẹ̀ Bíbélì múlẹ̀ dáadáa.
Àyè wà.
Títù orí 2 ẹsẹ̀ 11. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà wá fún gbogbo ènìyàn ti farahàn. Ó kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì wà ní àìrékọjá ní òdodo àti ìwà bí Ọlọ́run nínú ayé ìsinsìnyí. Oore ọ̀fẹ́ ní àlàkalẹ̀. Ẹni oore ọ̀fẹ́ kóore ọ̀fẹ́ téèyàn bá ní tí ò bá lálàkalẹ̀, ẹni yẹn máa ya wèrè.
Á sí.
Ẹni yẹn máa sínú. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní àlàkalẹ̀. Oore ọ̀fẹ́ yẹn ni pé tó o bá kú, ó yẹ kó o kú kó lọ́run àpáàdì. Ṣùgbọ́n Àánú Ọlọ́run wà. Olóore ọ̀fẹ́ láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa jọ̀ọ́, nǹkan tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn, má bínú, mi ò dẹ̀ ní ṣe mọ́. Èyí tó yẹ ìgbà láéláé yẹn, ó máa ń pààyàn ni. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ yẹn máa fún ẹ ní àǹfààní ẹ̀kejì sí i. Àwọn míì máa ní ju ẹ̀ẹ̀mejì lọ. Àwọn míì gan máa ní ju ẹ̀ẹ̀mẹ́ta lọ. Ṣùgbọ́n ní ìgbà àkọ́kọ́ tó bá ti ṣe báyìí, wọ́n máa ìdájọ́ dé nìyẹn. So, nǹkan tó ń pè lórí ọ̀fẹ́ nìyẹn. Oore ọ̀fẹ́, ìwà bí Ọlọ́run, ìwà mímọ́ àti ìgbọ́ràn, ó gbọ́dọ̀ wà ńbẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun atọ́kùn.
Inú wa dùn fún bí ẹ ti ń bá wa tanná sí kókó ọ̀rọ̀ ọ̀hún.
Ẹ ṣeun sá.
Kò sí bí a ti fẹ́ sọ ọ̀rọ̀ ìgbàlà, àjíǹde Jésù Kristi, ìgòkèrè ọ̀run àti ṣíṣe iṣẹ́ ìsìn fún Ọlọ́run tí a ò ní mẹ́nu bà àwọn tó ní ṣe pẹ̀lú ìlànà tí Jésù Kristi sọ pé kí a máa tọ̀. Tí a bá ń sọ nípa ìbálàjà, ǹjẹ́ àwọn ìlànà kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ máa tẹ̀lé? Ìkíní tí mo fẹ́ béèrè nínú rẹ̀ ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́dọọdún, ó ní àwọn ọmọlẹ́yìn Kristi onígbàgbọ́ ni wọ́n máa ń gbààwẹ̀ 40 ọjọ́. Ṣé lára àwọn ìlànà tí Jésù ní ká máa tẹ̀lé ní eléyìí? Èyí ò ení. Àwọn ìlànà wo ló wà ńlẹ̀ tí Jésù ní ká máa tẹ̀lé? Àwọn èwo ni àwọn ènìyàn ń tẹ̀lé tí kò sí lára àwọn ìlànà tí Jésù ní ká máa tẹ̀lé?
Ẹ ṣeun atọ́kùn. K'Olúwa má fi wá sílẹ̀.
Àmín.
Àwọn ohun tí Jésù ní pé ká máa ṣe nígbà tóun bá lọ, ó wà nínú ìwé mímọ́, wọ́n kọ síbẹ̀, kò ní màkàrúrù nínú. Lára ẹ̀, ó ní ká máa rèèyàn bọmi.
Ìrìbọmi.
Ìrìbọmi.
Bẹ́ẹ̀ ni.
Fún àwọn wo?
Àwọn tí wọ́n ṣẹ̀ gba Jésù gbọ́. Lára ẹ̀ ni pé ẹ lọ, ẹ lọ máa kọ́ orílẹ̀-èdè, ká máa kọ́ àwọn ènìyàn ní ọ̀rọ̀ Ọlọ́run. Ara Olúwa, ẹ ṣe eléyìí ní ìrántí mi.
Ní ìrántí òun.
Ìyẹn ni èyí tí àwọn olóyìnbó ń pè ní Holy Communion.
Holy Communion.
Ó wà nínú ohun tí Jésù ní pé ká máa ṣe. Àwọn nǹkan tí àdábọwọ́ ènìyàn ló pọ̀ jù nínú ẹ̀sìn. Àwọn tó bá ń gbọ́ mi dáadáa, lọ́pọ̀ ìgbà ẹ̀sìn burú ju èṣù lọ.
Àlejò wa, ẹ̀sìn tó burú ju ẹni tó ní àkọ́dá ìwà búburú nú.
Ó burú ju èṣù lọ. Òun lẹ̀sìn. Kí nìdí ni pé àwọn àdábọwọ́ ènìyàn ti pọ̀ jù. Ìdí nìyẹn tó bá fẹ́ tẹ̀lé Jésù, jọ̀ọ́ rí dájú wípé kò ní ṣe pẹ̀lú ìjọ tó bá ń lọ. Rí dájú pé ó ń ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Àwọn ìjọ máa fi ara wọn kọ́ ẹ ní Jésù. Wọ́n á dẹ̀ kẹ̀yìn ẹ sí Jésù. Àwọn ìjọ kan wà bẹ́ẹ̀. Àwọn àlàkalẹ̀ kan wà, mi ò kàn ní fẹ́ dárúkọ. Àwọn àlàkalẹ̀ oríṣiríṣi ló wà. Ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run tí Jésù ní pé ká máa ṣe, mo ti dárúkọ díẹ̀ lára wọn. Ṣùgbọ́n ẹni tó bá tí òye Ọlọ́run bá yé dáadáa, ka Bíbélì láti ìwé Mátíù títí dé ìwé Ìfihàn. Tó bá wá rí èyíkéyìí tí wọ́n mú sí, wọ́n lè ṣe é láti ran ènìyàn lọ́wọ́, ṣùgbọ́n kò yẹ kó rọ́pò ohun tọ́rọ̀ Ọlọ́run sọ. Àmọ́ àwọn ìpéjọpọ̀ kan náà pé ẹ gbọ́dọ̀ gbẹ̀jẹ̀.
Ìyẹn nípa ọ̀rọ̀ ìlera.
Nípa ọ̀rọ̀ ìlera. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kú, ṣùgbọ́n lọ́dún yìí wọ́n ti yí ìtàn yẹn padà.
Wọ́n ti yí padà o.
Ṣé gbọ́ nǹkan tí mo sọ báyìí?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan dẹ̀ tẹ̀lé pẹ̀lú ìfọ́jú ọkàn tí wọ́n ti pàdánù ìyàwó, pàdánù ọmọ, pàdánù ẹ̀mí ara wọn, pàdánù ọkọ. Nísìnyí ó yí padà. Ṣé àwọn tó ti lọ, ṣé wọ́n padà wá sáyé?
Rárá, oníbo.
So ohun tí mo sọ ni pé
ìtàn yí padà gan, mi ò rò pé ó ti pósù 2.
Dáàdì, rárá, ọ̀sẹ̀ yìí, bóyá oṣù tá a lò kọjá yìí.
Wọ́n yí padà.
Ènìyàn gbọ́dọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run.
Ó ṣe mí ní kàyéfì.
Bó ṣe so àlàkalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run la gbọ́dọ̀ ṣe kí ni o.
Gbọ́dọ̀ tẹ̀lé.
Àwọn ọmọ ìjọ máa ń pariwo, "Ẹ̀yin ọmọ ìjọ, mo fi Jésù bẹ̀ yín, ẹ máa ka Bíbélì nǹkan, ẹ máa béèrè ìbéèrè lọ́wọ́ mi." Tẹ bá léèrè tí mo sọ, Ẹ̀ka Bíbélì. Tá bá lè tí àgbékalẹ̀ ẹ̀ka Bíbélì ẹ̀ wá, màá ṣàlàyé fún yín. Mo dẹ̀ ń gbà wọn níyànjú, ẹ máa ka Báìbù yín láti Genesis títí dé Ìfihàn.
Ìfihàn.
Bẹ́ẹ̀ mi ṣe ń kà á nìyẹn lójoojúmọ́. Tó bá lè tí mo rí tó yẹ kí tẹ̀mí mọ́ ní pé kí n máa ṣe, màá máa ṣe. Ó lè má sí nínú ohun tí wọ́n kọ.
Bíbélì.
Ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ fún èmi nìyẹn. The same thing náà, ẹ̀mí mímọ́ lè bá ẹ̀yin náà sọ̀rọ̀ Gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan.
gẹ́gẹ́ bí ẹnìkan.
Ṣùgbọ́n tá a bá ti gbé ọkàn wa lé ìjọ, a ní mọ̀ nígbà tá a dọ̀tá Ọlọ́run.
Àlejò wa, ìjọ tá ń sọ yìí, ṣe bẹ́ẹ̀ nìkan náà ló jẹ́ olú àlùfáà tó jẹ́ olùdarí. Ìwọ ni bí olùṣọ́ àgùntàn, ìwọ ni bí àwọn ọlọ́lá, àwọn ni bí àwọn ẹni ọ̀wọ̀, reverend àti gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Ṣe bí àwọn náà ní ẹ̀mí tí wọ́n fi ń ṣe ìdarí, àbí ṣé ká sọ wípé ìlànà tí wọ́n gbé kalẹ̀ yẹn ni ò bá oye tí?
Ìlànà wọn kọ́ ni wàhálà sẹ́. Àwọn kan wà tí wọ́n bá ti gbọ́ ẹ, wọn ò gbọ́ nǹkan míì mọ́.
Yún àwọn ọmọ ìjọ fúnra wọn.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti gbọ́ ẹ. Ìdí táwọn olórí ìjọ fi gbé nǹkan yẹn kalẹ̀ ńgbà yẹn, ó lè ní ó láwọn kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀
Wọ́n fẹ́ mójútó.
Tó fẹ́ mójútó ni wọ́n fi gbé kalẹ̀. Ìyẹn ò sọ pé wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run, ṣùgbọ́n ẹni míì mo ní wọn ń gbọ́ nǹkan míì mọ́.
Àṣejù wọn á tún wá
Wọ́n á máa tẹ bẹ́ẹ̀ mi mọ́gán tẹ̀ ń bá wọn sọ̀rọ̀ lẹ́nu, wọn ò gbọ́ mọ́ wọn.
Tún gbọ́ mọ́.
A nílò àti sọ wípé ó jẹ́ ìbí àwọn tó dájọ́ lẹ̀ rárá. Ohun tí ọ̀rọ̀ Olúwa sọ. Bó o bá ṣe ń tẹ̀lé ìjọ ẹ, rí dájú pé ó ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ ni wà, nǹkan kan náà làwọn náà kà, ọ̀rọ̀ yìí náà ni wọ́n kà tí ẹ̀mí mọ́ fi bá wọn sọ̀rọ̀. Ẹ̀mí mọ́ náà lè bẹ́ èmi àtẹ̀yìn náà sọ̀rọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun atọ́kùn.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run ni a ti rí ìwé kà wípé Jésù Kristi ó gòkè re ọ̀run nígbà tí ó wà ní orí òkè Ólífì.
Ólífì, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tí ó gòkè re ọ̀run ni àwọn áńgẹ́lì méjì kan sọ fún àwọn tó wà níbẹ̀ pé bí ẹ ti ṣe rí bó ṣe ń lọ yìí o, Ó tún máa padà wá bẹ́ẹ̀.
bó ṣe ń lọ yìí, ó yìí máa padà wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, gbólóhùn yìí Jésù Kristi kọ́ ló sọ, àwọn áńgẹ́lì ló sọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé ó tọ́ fún àwọn èèyàn láti gbàgbọ́?
Bẹ́ẹ̀ ni. Àwọn áńgẹ́lì ló kéde wíwá ẹ̀.
Ó dẹ̀ wá.
Ó dẹ̀ wá. Àwọn ìgbà tó tún parí iṣẹ́ tó ń lọ, àwọn áńgẹ́lì náà ló sọ àsọkẹ́yìn ọ̀rọ̀.
Pé bí ẹ ti rí tó ń lọ yìí, yóò tún padà wá bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Bó ṣe rí bó ṣe ń lọ yìí, bó ṣe máa padà wá náà ni. Àwọn áńgẹ́lì ló sọ tẹ́lẹ̀ wíwá ẹ̀, àwọn náà ló sọ bó ṣe lọ.
Ẹ ṣeun. Àmọ́ mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan lára àwọn ìlànà tí Jésù Kristi ní kí àwọn ọmọ ẹ̀yìn tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Mo béèrè pé ṣé ti ààwẹ̀ ológójì ọdún yìí, ológójì ọjọ́ yìí, ṣé Jésù Kristi sọ nípa rẹ̀?
Kò sí. Jésù ò sọ̀rọ̀ nípa àwẹ̀ 40 ọjọ́ àbí 40, Jésù sọ̀rọ̀ nípa àwẹ̀, ṣùgbọ́n ó ní pé ká máa gbààwẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àlàkalẹ̀ ìjọ lè gbé oyè ọjọ́ kalẹ̀. Ará àwọn ìjọ tó ń gba 100 ọjọ́. Ará àwọn ìjọ tó ń gba 50. Ará àwọn ìjọ tó jẹ́, ṣùgbọ́n àkọsílẹ̀ Bíbélì ní wípé ká máa ṣe kí ni o, ká máa gbà àwẹ̀.
Ká sì
Eléyìí ò ní ṣe é ṣe láìsí àwẹ̀ àti àdúrà.
Ṣùgbọ́n tológójì ọjọ́ yẹn,
Tológójì ọjọ́ yẹn, Jésù ní pé ká máa ṣe.
Kì í ṣe pé ó pọn dandan dán ó pé Jésù ní ká máa ṣe nìrántí.
Jésù ṣe é, òun làwa fi rí i pé, ṣùgbọ́n kò sọ pé ẹ máa ṣe.
Nígbà tí Jésù ṣe é, ṣé ó ní ìbámu pẹ̀lú pé torí pé ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀?
Jésù ṣe é nígbà tí ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Tábà àwọn abala mìíràn tún nìyẹn. Téèyàn bá fẹ́ wọ abala agbára, ààwẹ̀ kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ wo Mósè, ẹ wo Èlíjà àtàwọn wòlíì ìgbà wọn yẹn. Abala agbára ni ọ̀rọ̀ aláwẹ̀ dé wà. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tó wá dédé fagídí mú ẹ pé kó wá máa gbààwẹ̀ 40 ọjọ́, 40 òru, láì ṣe pé Olúwa ṣe kí ni o, Olúwa sọ fún ẹ pé kó ṣe. Ṣùgbọ́n àlàkalẹ̀ ìjọ wà, a lè máa gbà ká máa break, ìyẹn dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé Jésù sọ wípé Ẹ máa gbààwẹ̀ ní ìrántí mi.
Kò sọ bẹ́ẹ̀.
Kò sọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú àyájọ́ ti àjíǹde Jésù Kristi, tí a sì pe kókó ọ̀rọ̀ náà ní àyájọ́ àjíǹde Jésù Kristi, iṣẹ́ ìbálàjà ọmọ aráyé àti oore ọ̀fẹ́. Ó ní àlejò wa ni wọ́n ti bá wa tanná sí látẹ̀kan. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni ìránṣẹ́ Ọlọ́run Olúwaṣeun Àfijésù Ṣọlá, ìránṣẹ́ Ọlọ́run ìjọ Orókè náà ṣiṣẹ́ ìyanu ni.
Àríbẹ̀ tí ń fi sọlá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun tẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa.
Thank you, sir.
Olúwaṣeun.
Nígbọ́.
Bó o ní iṣẹ́ ìránṣẹ́ tó fẹ́ gùn lé báyìí, ìgbà wo ló wàá bẹ̀rẹ̀ àwẹ̀ rẹ̀?
Ní kété tágo bá ti dọ́wọ́ mi, tó bá ti ra ago ìgbàlà fún mi, tó sì bá mi wá Bíbélì tuntun, torí eléyìí tí mo ń lò tẹ́lẹ̀ yẹn ó ti bàjẹ́, ó ti fẹ́ẹ̀ bàjẹ́ tán. Tó bá ra Bíbélì tuntun àti ago ìgbàlà, kété yẹn báyìí, màá dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Irọ́.
Ìwọ ni ọmọ ìjọ mi alákọ̀ọ́kọ́ o, fi sọ́kàn.
Kò sí ìyọnu.
Ìwọ ni wọ́n sì fi ṣe bàbá ìjọ.
Ìbéèrè mi ni ò yé ọ. Mo ní iṣẹ́ ìránṣẹ́ tó fẹ́ gùn lé.
Òun náà ni mò ń ṣàlàyé rẹ̀.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ àwẹ̀ rẹ̀?
Àwẹ̀ aláwẹ̀?
Àwẹ̀ ológójì ọjọ́ yìí.
Rárá o, àwẹ̀ kọ́ la fi ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ẹ má bínú, àlejò wa ti láwẹ̀, àmọ́ ó mọ̀ ó yẹ kó yẹ bó ṣe lọ. Nígbà tí mo bá gbàwẹ̀ 40 ọjọ́ mọ́ sí ara mi, ò fẹ́ kí n jùgbálẹ̀ lọ ní, mi ò ní jùgbálẹ̀ mọ́.
Ọ̀dà, ó ti yé mi. Bá mi dágbére fáwọn ará ilé.
Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin ará ìlú tẹ́ ti jẹ̀gbádùn àlejò wa, pàápàá jùlọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Adúpẹ́, adúpẹ́ pọ̀pọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ̀yin lẹ́wà ń bẹ́ sáwà náà fi wà ń bí. Adúpẹ́, àmọ́ lóore. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, ẹnu tí wà ò sì ní kó bá aláṣẹ lọ́wọ́ Olódùmarè. Níyìn náà ni a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Orúkọ tèmi ò yí padà bí ẹ ti mọ̀. Èmi lọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹ̀mù sí àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tí ó máa fi di ìwòyí ọ̀la. Láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Eléyìí tí a ṣe lónìí, ó ní a fi sọrí ti àyájọ́ àjíǹde Jésù Kristi, pàápàá bí gbogbo wa ṣe wà nínú pọ̀pọ̀ ṣìnṣìn àjọ̀dún àjíǹde Jésù Kristi ti ọdún yìí. A gbà á ládùúrà pé gbogbo nǹkan tó nílò àjíǹde láyé wa, ó ní Jésù Kristi yóò jíǹde, tí a ó sì ní ẹ̀rí láti dúpẹ́, nítorí pé àwa náà a nírètí pé ìgbé ayé wa yóò gba ọ̀tun, àti pé bí Jésù Kristi ti jíǹde tógótógó, àwọn ògo ayé wa yóò gba ìsọdọ̀tun. Tó a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A fi àkókò yìí pé gbogbo àwọn ilé iṣẹ́ ńláńlá, àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé àwọn ọjà wọn àti àwọn àkànṣe ètò wọn wá sí ilé iṣẹ́ Kaftan Television. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Wọ́n Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀.
Wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.